Bẹ́ẹ̀ bá ti rí wa, ẹ máa yọ̀ mọ́ wa. Ọmọ ewúrẹ́ ò rágùtàn sá wa lápèdè ara. Orí wa pé ọmọ Ọlọ́run ló bu ìkún wa lórí ṣe ń bọ̀.
Ga mai al'umma, kówa ná murna. Mai al'umma, kówa ná murna. Ambassador Yarima Usman Shatima manya.
Bẹ́ẹ̀ bá ti rí wa, ẹ máa yọ̀ mọ́ wa. Ọmọ ewúrẹ́ ò rágùtàn sá wa lápèdè ara. Orí wa pé ọmọ Ọlọ́run ló bu ìkún wa lórí ṣe ń bọ̀. Gbogbo ọmọ Yorùbá, tàwùsá ti Ìgbò, ẹ súnmọ́ bí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Àkànní Adé mi o. Ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ lọ́nà, bàbá Abíọ́lá. Ambassador Yerima Akànní Síyáka Ṣàlàfẹ́. Usman Shettima mi, President General, Arewa Youth Consultative Forum, AYCF, a leader for Kaduna Central. Akọni Adémi Akọni Ṣàlàfẹ́.
Mu mun yarda, mun yí kira. Sanata Baba, zọ ká riƙa Kaduna Central dá babbar magana mai capacity baba.
Ambassador Yerima Akọni Síyáka mi o. Ó ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà sí i. Ó ṣe fọ́mọdé, ó tún wá ṣe fàlàgbà o. Àìmọye ọmọléèwé o, Akọni Síyáka tán ṣoore fún. Àìmọye àwọn ọmọ òrukàn, Akọni Adémi o, tán ṣoore ńláńlá fún. Gbogbo àwọn ọmọ kéékèèké, Akọni Adékúnlé náà ṣoore fún Ìsíyàkà o. Àtàwọn ọmọ tó ń wáṣẹ́, àtàwọn tó ń wáléèwé o, ṣe tí màá ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà sí. Ambassador Yerima, lọ́lá Ọlọ́run òun ṣàlàfẹ́. Usman Shettima, President General, Arewa Youth Consultative Forum, Akọni Síyáka mi, AYCF, a leader for Kaduna Central, lọ́lá Ọlọ́run àwọlé, lọ́lá Ọlọ́run, Akọni Adékúnlé.
Kai ne fitila na talakawa, haske mai gama kowa, gaji gwan APC mai Tinubu mai Uba Sani. Ko yau zaɓe a buga, mu dai ƙuri'a kai za mu yi wa APC, za mu yi daga sama da ƙasa. Ga Alhaji Isiya Kakanni yau da gidan bagaki.
Ambassador Yerima mi, Usman Shettima o, òun ṣàlàfẹ́ lọ́lá Ọlọ́run Ọba. Ìbò tó ń bọ̀ lọ́nà yìí, Akọni, ìbò tó ń bọ̀ lọ́nà yìí o, tambassador ni Yerima mi Usman Shettima o. Project 2027, lọ́lá Ọlọ́run Ọba, Akọni ó ṣàlàfẹ́, ó wọlé lọ́lá Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tàwùsá ti Ìgbò pátápátá, Shettima ṣálá ń fẹ́ lọ́lá Ọlọ́run Ọba. Akọni Síyáka mi, bàbá Abíọ́lá Yerima, ọkọ alájà Alimọ̀ mi Sàdíyà o, ọkọ alájà Fatima ta mi, bàbá alájà Ramat Shettima o, bàbá alájà Ramat mi Shettima mi, bàbá alájà Raliatu mi o, Shettima mi, bàbá alájà Raliatu mi Shettima mi, bàbá Muhammed Sani Shettima mi, bàbá Salisu Mujahidi mi, ọmọ Shettima ní gbogbo wọn. Bàbá Aisha Umaira, ọmọ Shettima ní gbogbo wọn. Aisha tún mi, Umaira mi, ọmọ Shettima mi. Bàbá Muhammad Shefiu mi, ọmọ Shettima ní gbogbo wọn. Muhammad Shefiu, ọmọ Shettima mi. Bàbá Raliatu mi, alájà Raliatu mi, Isan, alájà Raliatu mi, Ìsá mi, ọmọ Shettima ní gbogbo wọn. Ó.
Ṣàlàfẹ́ yóò wọlé lọ́lá Ọlọ́run Ọba. Akọni sí ara Adékúnlé lọ́lá Ọlọ́run ṣe tí máa ní. Kí lorúkọ ẹgbẹ́ wa? APC, ẹgbẹ́ onígbàlẹ̀, àwọn láfẹ́nifẹ́re. Kí lorúkọ ẹgbẹ́ wa? APC, ẹgbẹ́ onígbàlẹ̀, akọni láfẹ́nifẹ́re, àwọn láfẹ́nifẹ́re, àwọn láfẹ́nifẹ́re. APC, àwọn aláfẹ́nifẹ́re o, àwọn aláfẹ́nifẹ́re. Ẹgbẹ́ òní ìgbàlẹ̀, àwọn aláfẹ́nifẹ́re. Akọni ẹgbẹ́ òní ìgbàlẹ̀, àwọn aláfẹ́nifẹ́re. Ṣe rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ìgboro ni ẹ wò, ìgboro ni ẹ wò, abẹ́ rí iṣẹ́ wa. APC, ṣe rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ìgboro ni ẹ wò, ìgboro ni ẹ wò, abẹ́ rí iṣẹ́ wa. Bàbá wa Bọ́lá Ahmed mi Tinubu, aṣíwájú, lọ́lá Ọlọ́run Ọba, ọdún 8 náà máa lò, 2023 sí 27, lọ́lá Ọlọ́run bàbá wa aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, lọ́lá Ọlọ́run Àkànní Adékúnlé. Senator Dr. Uba Alhaji Sani, Your Excellency, governor wa ní ìlú Kaduna, Senator Dr. Uba Sani, Your Excellency, governor wa ní ìlú Kaduna, ìyàn tàbá Tajudeen mi ìyá Zazzau o, Speaker of the House, gbogbo yín la kí, ẹkú àdúró tí wa. Wọ́n ṣe gudugudu méje nílùú Zaria akọni, wọ́n ṣe títì, wọ́n fún wa lómi, wọ́n tún fún wa níná. Abbas Tajudeen mi ìyá Zazzau, Speaker of the House, gbogbo yín pátá sí àkàrà akọni, gbogbo yín pátá la kí, ẹkú àdúró tí yín. Alájí Akin, gbogbo yín la kí, akọni sí àkà dúpẹ́dúpẹ́. Alájí Abdulhakeem tí mi ọmọdé túmọ̀ yóò ṣe òwò ẹ̀gbọ́n wa. BTV rédíò, BTV tẹlifíṣọ̀n, àjẹsẹ́kù akọ ní gbogbo yín la kí pátápátá. Títí ni ó máa ṣe dúpẹ́, àní gíga gíga làá bọ́jọ́. Shehu Sani Sado, Chairman Capacity Movement, gbogbo yín pátápátá la kí, ẹ kú àdúró tí adúpẹ́dúpẹ́ o. Alhaji Shehu Sani ọmọ Sado Akọni Adékúnlé, Chairman Capacity Movement, ẹ kú àdúró tí gbogbo yẹn ṣe. Alhaji Shehu Sani Sado, ẹ kú àdúró tí wa. Dr. Bashir mi, Bashir Umar mi, Muhammed o, Dr. Bashir rẹ ṣeun. Bashir Umar Muhammed, ẹkú àdúró tí wa. Dr. Bashir mi, tó bá jẹ́ ayé títí, bá ń tọ́jú Dọ̀njẹ́ Dọ̀njẹ́ wa, ẹkú àdúró tí yẹ ṣeun. Dọ̀njẹ́, gbogbo yín pátápátá la kí, ẹkú àdúró tí o. Ambassador òní bá ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹkú àdúró tí òun Dọ̀njẹ́ mi. Alájà Mari àmọ́ mi máa ṣá, gbogbo yín pátápátá ẹ ṣe. Women leader Akọni Adékúnlé. Alájà Mari àmọ́ mi máa ṣá mi, ẹkú àdúró tí wá. Ajá Mari àmọ́ mi, tó bá jáde títí, bá ń tọ́jú Comrade Abdulhakeem Mutiu mi àjẹsẹ́kù PTV tẹlifíṣọ̀n, gbogbo yín pátápátá ẹ ṣe. Comrade, títí ni ó máa ṣe dúpẹ́. Mo ní gíga gíga làhà bọ́jọ́. Comrade Akin mi, ẹkú àdúró tí wá. Aminu Mọ̀nyé, gbogbo yín pátápátá ẹ ṣe. Mọ̀nyé tó ń jẹ́ Aminu mi, Aminu Mọ̀nyé, gbogbo yín ẹ ṣe, ẹ kú àdúró tí gbogbo yín pátápátá. Tiwa làmínú Mọ̀nyé mi, bó bá jà yìí títí, bá ń tọ́jú Yáàbò Yáàbò, ẹ kú àdúró tí wá. Mo kí ẹ Yáàbò mi, ò gbọ́ mi bí mo ṣe ń wí.
Ìyábọ̀, ẹ̀kú àdúgbò tì mí. Bó bá jẹ́ títí bá ń tọ́jú Zaradeen, àwòtá alákànní Zaradeen mi. Zaradeen, ẹ̀kú àdúgbò tì wá. Ambassador ó ní báwọn dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀kú àdúgbò tì o Zaradeen mi. Bó bá jẹ́ títí Zaradeen ó ṣe ẹ̀kú àdúgbò tì wá. Bó bá jẹ́ títí bá ń tọ́jú ẹ̀ DJ Abdul ọmọ Ṣìtú mi, DJ Abdul mi ọmọ Ṣìtú, bàbá méjì o, bàbá ẹdújọ́ bí ìjìrẹ́ òyì là báńkì. DJ Abdul ọmọ Ṣìtú mi, bàbá ẹdújọ́ bí ìjìrẹ́ òyì là ó ṣeun. Bó bá jayé títí bá ń tọ́jú ẹ̀ Sagiru mọ̀ra kọ̀ọ̀mí Adékúnlé. Alájí Sagir mi, Sagiru mọ̀ mi, gbogbo yín pátápátá ẹ ṣé, ẹ kú àdúró tì gbogbo yín pátápátá ẹ ṣé. Bá ń tọ́jú Prof Kamlas, Prof Kalmas, títí ni ó máa ṣe dúpẹ́. Prof Kalmas, ẹ kú àdúró tì gbogbo yín ẹ ṣé. Prof Kalmas mi, gbogbo yín ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Prof Kalmas, gbogbo yín pátápátá ẹ ṣé, títí ni ó máa ṣàpọ́nlé yín. Àbá mi, àbá mi, mo kí ẹ àbá, àbá mi, mo màmá kí ẹ àbá, àbá mi. Mustapha dan Saudiya, gbogbo yín pátápátá mo kí ẹ Mustapha o dan Saudiya kú kalẹ̀, gbogbo yẹn ṣe pátápátá. Dan Saudiya mi Mustapha o, ó bá jẹ́ títí alájà capacity o, Kàdíjà tó mi, Kàdíjà capacity mi, gbogbo yín pátápátá ẹ ṣé, ẹ kú àdúró tí wá. Ajá Kàdíjà capacity o, pàtọ́jú Bílíkì sùn mi, Gímbíà Gímbíà Bílíkì sùn báńkì báńkì alájà Gímbíà o. Ó bájà yìí títí tọ́jú alájà àsámáwò mi o, Abdulganiyu Akànní Adékúnlé àsámáwò mi, Abdulganiyu mi, alájà àsámáwò, Abdulganiyu ṣe o. Abubakar kí wọ́n náà mójójó ó gbọ́ mi bí mo ṣe ń wí. Ọdílé Abubakar o, ọdílé mi, ó gbọ́ mi bí mo ṣe ń wí. Abubakar ránkà dédé yẹ ọdílé mi, ìyẹn Tayọ̀ máa gbọ́ mi bí mo ṣe ń wí. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ó gbọ́ mi bí mo ṣe ń wí. Ayọ̀ ẹlẹ́gbẹ́lẹ́yẹ ó gbọ́rọ̀ bí mo ṣe ń wí. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ Ayọ̀, mo kí ẹ kí ẹ oko àdúró tì mí. Ó bá jẹ́ títí tọ́jú Ibrahim Alasan kí wọ́n náà báńkì Ibrahim Alasan mi, gbogbo yín pátápátá ẹ ṣé. Ambassador ó ní báwọn kí gbogbo yín pátápátá, ẹ kú àdúrótì gbogbo yín ẹ ṣé. Ibrahim Alasan ẹ ṣé àdúpẹ́. Ibrahim Alasan, gbogbo yín ẹ ṣé, títí ni ó máa ṣàpọ́nlé yín. Ibrahim mi S-boy, Ibrahim mi o S-boy, gbogbo yín ẹ ṣé, ẹ kú àdúrótì gbogbo yín pátápátá. Ibrahim mi S-boy mi, Ibrahim mi kọ̀mándà, mo kí ẹ kọ̀mándà tó ń jẹ́ Ibrahim mi kọ̀mándà mi, kọ̀mándà Ibrahim, gbogbo yín pátápátá ẹ ṣé, títí ni ó máa ṣàpọ́nlé yín. Ẹnjíníà Abdulrasheed mi, gbogbo yín ẹ ṣé. Ẹnjíníà Rasheed, ẹ kú àdúró tì gbogbo yín pátápátá, gíga gíga làbọ̀jọ́. Ẹnjíníà Abdulrasheed, gbogbo yín pátá ẹ ṣé, títí ni ó máa ṣàpọ́nlé yín. Dr. Ọ̀nàjà, gbogbo yín ẹ ṣé pátápátá, àní gíga gíga làbọ̀jọ́.
Tọ̀nàjà akọ̀ní ẹ̀ ṣe àdúgbẹ́. Ẹnjìnìà Dáúdà, ẹ ṣeun, ẹkú àdúró tì í wá. Ẹnjìnìà Dáúdà, ó bá jẹ́ ayé títí, bá ń tọ́jú ọ̀gá Zax, gbogbo yín pátápátá, ẹkú àdúró tì í wá. Ọ̀gá Zax títí ni ó máa ṣàpọ́nlé yín. Mẹ́jọ Núrà Aláò, gíga gíga làbọ̀jọ́. Mẹ́jọ Núrà mi, Aláò mi, Mẹ́jọ Núrà o. Abdullahi Argungu, gbogbo yín pátápátá, ẹ ṣé. Argungu, Argungu akọni, ẹ ṣé àdúgbẹ́. Rabiu Garuba mi, Alhaji Rabiu Garuba mi, òkè Isa Isa Benjamin Isa, bòkí ẹ kí ẹ Benjamin Isa Isa, ẹkú àdúró tì í wá. Alhaji Ahmed Alasan, gbogbo yẹn ṣe múlú, gíga gíga lábọ́jọ́. Ahmed Alasan, gbogbo yẹn ṣe, ẹkú àdúró tì, gbogbo yẹn ṣe múlú. Ambassador ló ní kí gbogbo yín pátápátá, ọlẹ́kù àdúró tí yẹ ṣeun ṣeun. Ahmed mi, Ahmed mi, Ahmed tó ń jẹ́ Alasan, Ahmed mi múlú, ẹkú àdúró tí. Ahmed mi, Ahmed mi, Ahmed mi. APC lẹ́gbẹ́ wa, ẹgbẹ́ mi àkànní. APC lẹ́gbẹ́ wa, ẹgbẹ́ mi àkànní. Ẹ̀dá ọ̀dà bí Ọlọ́run. APC lẹ́gbẹ́ wa, ẹgbẹ́ mi àkànní. Bí bá jọmọ APC, èmi lẹ́jọ́ yín. Bí bá ṣẹgbẹ́ APC, èmi lẹ́jọ́ yín. Kò dìgbà tẹ́ bá ń yà dayọ̀ bẹ́ẹ̀, kò dìgbà tẹ́ bá ń ya pósítà wa o. Bí bá jẹ́gbẹ́ APC, èmi lẹ́jọ́ yín. Bí bá jọmọ APC ṣe, èmi lẹ́jọ́ yín. Bí bá ṣẹgbẹ́ APC, èmi lẹ́jọ́ yín. Kò dìgbà tẹ́ bá ń ya dayọ̀ bẹ́ẹ̀, kò dìgbà tẹ́ bá ń fa pósítà yá o. Bí bá jọmọ APC,